Adúpẹ́ fọ́nà ọba láàyè, ọba adániwáyé, ọba tó sọ wa. A kú ọdún, a kú ìyèdún. Gbogbo tẹ́ tí ń wà kárí a kú wa pé a kú ọdún, happy new year to everybody. Ẹ ti mọ̀ pé àkànṣe àdúrà fún ọdún tuntun èní ní ọjọ́ 1 oṣù 1 ọdún 2023. Ọdún àbí ká gbé àdúrà, ká fi àdúrà, ká fi wọnú ọdún tí ó la fi tọ wòlíì wá pé kí wòlíì rọ̀jò àdúrà fún wa, ká fi àdúrà ká fi wọnú ògo lọ, ká lè ba àrógbó wa lónìí ọdún tuntun. Wòlíì, ẹ bá ṣàdúrà fún gbogbo aráyé, gbogbo àwọn tó ń gbogbo àwọn tó fi tó gbogbo àwọn tó ti dá sí ètò wa tá a fẹ́ ṣe.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ẹ ṣeun o. Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá mi, mo yìn ọ́ lógo pé ẹ ṣeun bàbá. Ah, ó mà ṣe o, Olúwa Ọlọ́run mà ṣe o, ọba ńlá, ọba olókìkí mà ṣe o, ọba fún gbẹlẹjẹ má ní koríko mà ṣe o, alágbádánú àsásí abiyamọ lọ́jọ́ gbogbo mà ṣe o, òwíhùn ṣeun ọlọ́gbọgbọrọ tí ń gbọmọ ẹ̀nú ọ̀fìn ó mà ṣe o, kábíọ́ kò sí ọba tó ní ayé àléèbá àbáàmú àmọ́ àìlè fi ṣe nǹkan Ọlọ́run gbogbo àgbáyé ó mà ṣe o. Ah, Ọlọ́run, bí èrí mi tilẹ̀ jẹ́ kìkì ahọ́n, kò jùrún orí mi lọ, kódà kódà bí yanrìn òkun kò tó yìn bàbá lógo. Ọlọ́run mà ṣe o, Olúwa mà ṣe o. Mo fi àdúrà, mo fi àsìkò yìí gba àdúrà fún gbogbo ẹni tó ń rí mi ní gbogbo àgbáláyé yí pé àwọn kan kú, àwọn kan ṣègbè, àwọn kan sọnù, àwọn kan ya wèrè, àwọn kan ṣubú, ṣùgbọ́n tí èmi àti ẹ kò rí bẹ́ẹ̀. Ògo ni forúkọ Ọlọ́run, ògo ni forúkọ Ọlọ́run, ògo ni forúkọ Ọlọ́run fún gbogbo àwọn ènìyàn tó ń wo ètò yìí ní gbogbo àgbáláyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí yín tẹ́ ẹ tún wò nínú ọdún tuntun. Èèní tún jẹ́ ọdún tuntun, nǹkan àrà ìnákàsúrà káìlì. Àmì tó jáde lọ́dún yìí ni 077891. Ah, àmì ayọ̀, àmì ìdùnnú, àmì ìbùkún, àmì ìtura ní orúkọ Jésù. Ọ̀run kó gbàdúrà fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wọnú ọdún yìí ní orúkọ Jésù, ìtura báyìí òun ni ọjọ́ yìí fi wọlé ní orúkọ Jésù. Ìtura báyìí ní kẹ́ ẹ fi lu ọdún yìí já.
Àmín.
Ní orúkọ Jésù, ẹ̀yin tí ara ní wọnú ọdún yìí ní orúkọ Jésù, mo pàṣẹ ìtura látorígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wá ní orúkọ Jésù, ìtura kó bà lé yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ẹ̀wọ̀n ní orúkọ Jésù, ìta ha yín mọ́ ẹ̀wọ̀n ayé, ẹ̀wọ̀n ìjọba ayé, ẹ̀wọ̀n tẹ́ pé kò ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe tẹ́ ẹ̀mọ́ ẹ̀ṣẹ̀ àbẹ́ ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù, ọ̀run kó tú yín sílẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìdè ní orúkọ Jésù, ọba tó tú Paul àti Stella nínú túbú lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó tú yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wá dá sí ọ̀rọ̀ Destiny Recovery, I am a king, àbí tẹ́ ẹ ti pinnu pé ẹ dá sí bẹ́ẹ̀ ṣe ń gbóhùn mi, àṣẹ ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé láti òní lọ ní orúkọ Jésù. Ẹ ti dá sí, ara kó dẹ̀yìn. Ẹ fẹ́ dá sí, ara kó dẹ̀yìn. Ohun gbogbo tí ẹ bá dáwọ́lé nínú ọdún yìí ní orúkọ Jésù, lórúkọ Jésù, kó yọrí sí rere. Lórúkọ Jésù, kẹ́ rí bá ti ṣe. Lórúkọ Jésù, kẹ́ rọ́nà gbégbà. Lórúkọ Jésù, kẹ́ rí jẹ, kẹ́ rí mu, kẹ́ rí ná, kẹ́ rí lò, kẹ́ rí dàbọ̀rà bí aṣọ. Láti wákàtí lọ, àṣírí yín kó bẹ̀rẹ̀ sí bò. Àṣírí yín ò ní tú, ẹ ní ṣubú, ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀, ẹ ní ṣègbé, ẹ ní dànù lórúkọ Jésù. Mo pàṣẹ ìdẹ̀ra sínú ilé tó ń wò mí yẹn, sínú ẹbí tó ń wò mí yẹn, sínú gbogbo ẹ̀yin kẹ́ni tára ní àbí tí ẹ̀ ń fẹ́ wọn ayọ̀ kan ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ kó fi lé yín lọ́wọ́ láti wákàtí ọ̀wọ̀ yìí. Ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí rójú rere Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí rójú rere ènìyàn. Torí bá fojú kóòrùn, yíyọ báyìí ló máa ń yọ. Ayé àti ọ̀run kó yọ́nú sí yín lórúkọ Jésù. Ìdá itọ́ kì í dá orí ahọ́n nínú ọdún tẹ wà yìí, ìdágara owó kò ní dá yín lórúkọ Jésù. Ẹ̀rọ owó lògbà, ẹ̀rọ owó ṣayé, ẹ̀rọ owó ralẹ̀, Ẹ rówó kọ́lé. Ẹ̀yin tẹ́ ń kọ́ lọ, ẹ̀ kọ́ parí. Ẹ rówó lo mọ́tò, ẹ rówó ṣe fújì. Gbogbo ohun tẹ́ fẹ́ dáwọ́lé láyé lórúkọ Jésù, ẹ rówó pè ní ránṣẹ́ lórúkọ Jésù. Mo gbàdúrà fún yín, ara kó dẹ̀ yín, ara kó má ní yín, kọ́run kó gbọ́ ti yín, káyé yín kó náyọ̀, káyé yín kó nádùn, káyé yín kó ṣe rere. Bí mo ti sọ lónìí, bẹ́ẹ̀ ni káyé àti ọ̀run kó dá sí i láyé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
A kú ọdún, a kú ìyèdún, ọdún ayọ̀ la ṣe. Happy New Year!
Happy New Year! Bọ́ ẹnìkan lọ́wọ́ kó sọ̀rọ̀ sí.
Happy New Year! Mo kàṣẹ.
Bọ́ ẹnìkan lọ́wọ́, Happy New Year.
Happy New Year!
Rí ipò bọ́ ẹnìkan lọ́wọ́. Gbogbo ẹni tó ń bí ẹ nínú, má bá wọn jà. Gbogbo ẹni tó gbé gbogbo ìbínú kúrò nínú ẹ. Ọdún tó wà yìí, ọdún ayọ̀ ni o. Pè mí sórí nọ́mbà kí n tún súre fún ẹ táyè bá wà, kí n dẹ̀ sọ jẹ́ gbọ́.
Ó yá, ẹ bá pé àwọn yẹn pè yín, ká pè yín fún àdúrà ọdún. Ó yá, ẹ bá sọ nọ́mbà.
Ẹ máa Ẹ pè mí fún àdúrà ọdún.
Ó yá, ó yá, ó yá.
Bẹ́ẹ̀ ni, tó o bá pè, tó o bá ráyè wọlé, kó tuntun pè. Kò yẹ sìn.
Pè, kẹ́ máa pè, máa pè, kẹ́ máa gbàdúrà lọ́wọ́ wòlíì.
Wá gbọ́ ohun tó ọ̀rọ̀ tó bá ti jáde, táṣẹ ti tẹ̀lé, yá claim ẹ̀ torí tí ẹni lọ́dún yìí lórúkọ Jésù ó ṣe rere. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ máa bá wa dá sí Destiny Recovery tá a máa lè fi déètì sí ní oṣù January yìí, ẹ jọ̀ọ́, bó o ti ń dá sí lọ́dún yìí lórúkọ Jésù, gbogbo ire tó wà ní oṣù yìí, wàá claim ẹ̀ nípa agbára Ọlọ́run. Jésù Olúwa wa. 07036038757 àti 09135642057. Ẹ máa pe nọ́mbà yẹn lórúkọ Jésù, ẹ ó ra àánú gbà, ẹ ó ra ayọ̀ gbà.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fi dídá sí ọ̀rọ̀ Ọlọ́run rí ìyanu, ẹ ti mọ first àkáǹtì yẹn, First Bank, 3116216778. Lórúkọ Jésù, ọdún ayọ̀ la ó ṣe. Happy New Year.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.